Ẹ ṣé ìyá mi, ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ bá mi share, mo fẹ́ play àwọn voice note kọ̀ọ̀kan kẹ́ ẹ tún gbọ́ làbárí nínú nǹkan tó ń pè lára Olúwa. Àwọn kan sì gbé òótọ́ yẹn dání tí mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà. Mo ti bless a pastor rí dáadáa. As a matter of fact, my levels of humanity were embedded in the teachings of Pastor Mfon Escon of blessed memory. Ṣé bí Redeem pastor ni wọ́n? How dare you now come out and say I hate Baba Adeboye? Out of my agitations, out of gbogbo nǹkan tán fi bà wá láyé jẹ́, I have the right to be speaking the way I'm speaking. The fact that I'm not wearing people's shoes ò mean wípé bàtà ò tàwọn èèyàn lẹ́sẹ̀ now. Ṣebí City of David ni mò ń lọ in the late 90s, in the early 2000. You think it is easy because I wanted to listen to Pastor Mfon Escon? Màmá drive láti Ìkẹjà, màmá drive lọ sí VI every Sunday, mi àti cousin mi. But the man had practical teachings using the Bible to press home his points. And most times he will be weeping. Àwọn tó mọ story Pastor Mfon Escon kan já mi. He was a man of passion for people. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò wípé, ah, àwọn kan dalẹ̀ Rótìmí, àwọn kan ṣe kinní kan. Ẹbí gan ń bínú mi, ẹni tí mo tẹ́mi mú gẹ́gẹ́ bí senior kinní. Ẹ jẹ́ n play voice note kan fún yín kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe ni. I know so many of you were worried wípé, ah, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Ẹ má worry, no be today now. Under now two point something, mo ń bọ̀. Ọ̀ya, ẹja gbọ́.
Now, coming to my research uncovered. Now, one of the defining moments that I found was a narcissist that first and foremost, when we were growing up,
Ẹ máa gbọ́, family mi lẹni tó ń sọ̀rọ̀, but mo change voice yẹn. Ó ti wà lọ́wọ́ mi láti voice note ti wà lọ́wọ́ mi láti two thousand and maybe 2021 or 2022. Ẹ máa gbọ́ lọ.
I was the one always doing all the housework that he and I were supposed to do. So one day I broke down and told my mother, "Why do you always let him off while I do everything?" So my mother called me and told me that he's a sickler, that he's not as strong as I am physically. And ever since that day, I took it upon myself to always look after. Long story short, I took it as my duty to always, if not for anything, look after physically. When he's ill, I have to be there, rubbing his hips, rubbing every part that is paining him and all that. My mother gave him everything she could. My mother spoiled him. So when my mother died and he had to face the real world, he now started seeing that life is not that easy for her. I mean, up till this year, he was still telling me the things he suffered under Junior, how Junior disappointed him, how this person disappointed him, how this person disappointed him. But true to me, I must tell you, one of the first time that I found out that I had a dark side was because of you. I'm sorry, I have to say this. It is in my heart to say it, and I must tell you, confess to me a long
Ẹ máa gbọ́. Kí n tó play voice note kékeré ìtàn, ẹni tí senior cousin mi yìí, elderly cousin mi yìí ń sọ ń pa ẹ̀, last born títí wọn ni. Mo sọ fún yín pé mo lẹ́jẹ̀ Ìgbò lára, but mi ní sọ deeper jù báyẹn lọ. Mo mú ẹni yìí, ẹni tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀. As a matter of fact, tí n bá wa mọ́tò lénìí, tí n bá wa mọ́tò lénìí, téèyàn wò mí tó pé, "Rotimi, you are good at driving," I will give this guy kudos. He was somebody that had this mechanical incline tó jẹ́ wípé I learned so much from him. I learned so much from this guy. This was a guy tó yẹ pé tó bá ní crisis ńgbà yẹn, tó bá ń toilet, máa máa flush, tó bá ń bì, máa máa kó ni bí mo ṣe kórìíra tó, which is one of the reasons why I didn't even go for medicine and surgery tán mú mi fún in the first place. Gbẹ́gbọ́n tí wọ́n sọ nípa ìsinmi ń sìn, ó ti pẹ́ tí ikú ti ń bá ọmọ mi rìn.
Tọmọ òfura, because this was the same person tó yẹ pé a máa dìídì, because iṣẹ́ wa ń gbà yẹn. How many of you lẹ rántí ibi tí mo sọ pé agbélé ní Sẹ́ríkì Àrò níkẹjà, níbi tí Shan George tó jẹ́ one of the Nollywood actresses ńgbà yẹn, the same street lájọ wà? Ó mọ̀ mí dáadáa. Ah, àbúrò ẹni báyìí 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 ló ń drive bọ̀ yẹn. Jọ̀sìn bá ti ń bọ̀, èmi náà wá ṣe Porsche yẹn, Porsche 928 wá yẹn, màá wá gbé iná ẹ̀ sókè báyìí, yẹn á wá dàbí ọ̀pọ̀lọ́. So wọ́n mọ̀ mí dáadáa pé àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ló ń bọ̀ yìí. Tẹ́ẹ̀rà gbọ̀dẹ̀ gbúdọ̀ rìn mí, torí wípé tẹ́ẹ̀rà bá rìn mí gbà yẹn, ọ̀tún rìn kankan nu wa tí àwọn ẹrúkú drivers ta nígbà yẹn tán bá ya débẹ̀, ìgboro á dàrú. Àwọn ọlọ́pàá Èkó gan mọ̀ wá dáadáa ńgbà yẹn. Now, at times, táwọn drivers bá ti lọ fi iṣẹ́, tá à ní nǹkan kan tá a fẹ́ ṣe, àṣẹ la máa gbé mọ́tò. Gbogbo yí àyẹn ńgbà tí Toyota Supra jáde, àwa la máa ń lò. Ẹ̀gbọ́n wa ò kì í lo mọ́tò ńgbà yẹn torí òun tiẹ̀ ó ga gan, so kì í easy fún láti wa mọ́tò. So ẹni car tá a bá nínú company, a lè park car bíi 10 níbi tó lówó dé ni. Ó máa ń fúnyàn mọ́tò ṣeré ni. Cousin mi yìí tán sọ̀rọ̀ ń pẹ̀ yìí, a máa ní Rotomi, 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 Rotomi ló máa ń pè mí. Aláò alákòóbá, thank you so much. Seriki Aro. Bẹ́ẹ̀ ni, at the end of the day, a ní, "Mr. Rotomi, let's go, let's go." A máa drive láti Ìkẹjà, a máa lọ tọ́, a máa lọ máa ṣe race lórí Third Mainland Bridge. Cousin mi yìí dẹ́ good nínú káwa mọ́tò. I learned so much from him. Ṣùgbọ́n ẹ mọ̀ gbọ́ nǹkan tó sọ ń sìn.
One of the first time that I found out that because of you, I'm sorry, I have to say this. It is in my heart to say it, and I must tell you. Confessed to me a long time ago when we were in Seriki Aro that he hated the relationship you had with Junior. That ever since Junior met you, that it's only you he now depends on. He doesn't regard his advices, doesn't regard his contribution. It's only Rotimi, Rotimi, Rotimi. Please, if I'm lying, God, let me not see anything good in my life. That's all I can tell you for now.
Gbam. So wọ́n ní ọ̀rẹ́ dà ẹ́, òun bínú, ẹni abínibí ń dání. Òun lẹ ti gbọ́ yẹn. This is a voice note that has been with me since 2020, bóyá early 2022. Unfortunately, that my cousin, that my supposed wonderful cousin tí mo care fún dáadáa, is late now due to ṣe sickle cell complications. But he lived a fulfilled life, I would say. Because if I am here today, I am doing what I'm doing today, I can do some things mechanically. I give kudos to him. He did his best. Èmi ò rò pé ṣe nǹkan kan fún mi. Kó tó kú, mo ti ní voice note yìí lọ́wọ́. As a matter of fact, nígbà tí gbogbo nǹkan dojúrú, pé ẹni tó ti ń fúnni tẹ́lẹ̀ wá dẹni tó ń wojú ẹni, ibi tó bá mi Èdùmàrè tó tóbi sí nìyẹn. Ìwọ̀nba tí mo bá tún lè ṣe nínú iṣẹ́ ògùn mi, mo tún send ẹ̀ ni. So gbogbo ẹ̀yin tẹ́ wà worried wípé ah, kíní kan, ẹ wo ọ̀rọ̀ pé ọ̀rẹ́ dá ẹ ni òun bínú. This is an evidence. Ẹni abínibí ń dání. Ẹ̀gbọ́n ń da àbúrò, ọkọ ń da ìyàwó, ìyàwó ń da ọkọ, ọmọ ń da òbí, òbí ń da ọmọ. So, and after today, like I said, we move, we move. There's no going back. Gbogbo ẹ̀yin pásítọ̀ tí wọ́n bá ti wá gbéṣẹ́ yín wá, tí n bá ṣe ń treat àwọn voice note yẹn, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, màá máa mú àwọn victims yín, màá máa mú kò yín lójú. Màá máa ṣe kí ni? Màá máa mú kò yín lójú. I leave room for that, and I have never collected a dime from anybody. Mo dẹ̀ ń sọ gbangba gbangba, ibi tí wọ́n bá ní pé mo ti gba owó, ẹ jẹ́ máa ṣẹ́ ìpè fún wọn wípé tí wọn ò bá ti mú evidence yẹn jáde, pé kógun pa wọ́n. Tí n bá dẹ̀ gba owó rí lọ́wọ́ ẹnìkankan, iṣẹ́ ògún ni mò ń ṣe pẹ̀lú iṣẹ́ Ṣàngó, torí iná àti irin ni kí méjèèjì papọ̀ kan pa mí. Bẹ́ẹ̀ ni, torí wípé olódodo máa ń láyà bí kìnìún ni. Wọ́n fi 200 million lọ mí, mo ṣẹ́ ìpè fún yàláyà wọn.
Pásítọ̀ kan wá lóun fi 2 million. Mo ní voice note pé ẹni tó ń ṣe middleman láàrin èmi àti Sam Ojo, kí Sam Ojo jáde kó sẹ́ mo ní kí wọ́n gba account number mi, pé kán send 500,000 síbẹ̀. Mo mọ tí mo sọ fún bàbá yẹn. Èmi Rotimi nídìí owó yín tí lóge tó ge jẹ. Èmi ₦2 million, nígbà tí mò ń fepo àti gàrí gan jẹun, tí mò ń lọ mumi sí nídìí kànga, tí màá tún lọ gbá bọ́ọ̀lù mi. Nínú gbogbo ohun tí bàbá àtìyá fi kọ́ mi, tẹ́lọ́rùn tí ṣo lórí ohun gbogbo ni wọ́n fi kọ́ mi, wọ́n fi kọ́ àwọn siblings mi. Tẹ́lọ́rùn ní bàbá wa. Inú mi dẹ̀ dùn pé mo gbà á. Nǹkan ní nǹkan òdẹ̀ kì í wọ̀ mí lójú. That is why I'm so proud of where I live. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ́ẹ̀ gbà tán ń gbé pé ó gbé yàrá kan, ó ṣe kinní kan kinní kan. Lẹ́yìn yẹn ń kọ́? Mo fẹ́ béèrè ni, block mélòó ni baba ńlá kú wọn fi sílẹ̀ kan tó kú kúrò tán kú? Kí láǹfààní mansion tí mo lọ gbà? Ẹ rò wípé kíkéré abẹ́rẹ́ ṣé títí wíwọ́n rin ni? Bó ṣe wù mí ni mo ṣe mọ̀. Mi tọrọ rí lọ́wọ́ ẹnìkankan. Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ. That alone is enough for you to know that ìlara ẹ lágbára débi wípé Ọlọ́run tó dẹ̀ dá ògo òṣùpá, òun ló mọ̀ọ́mọ̀ dá tó dá yàtọ̀ sógo oòrùn. Kí wàá la gbé tá à ń gbin lórí wípé káwọn èèyàn bọ́ nínú ìṣòro? Mo mọ̀ pé máa máa ṣe ẹ̀yin kọ̀ọ̀kan bí ìgbà tó yẹ pé Rótìmí sọ gbogbo tó àná, ṣùgbọ́n ọlọ́gbọ́n máa ń ṣe ọ̀rọ̀ ẹ̀kú ní gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé four bedroom mansion tẹ́lẹ̀, ń gbé mansion, kíkú yín lè tètè yá náà ni, torí wọn ò sìn yín lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ikú ògùn lẹ máa kú, àdàbí tó bá jẹ́ wípé mo fi nǹkan míì mọ́ tí mò ń ṣe tó yàtọ̀ sí òótọ́, tó yàtọ̀ sí pé ká gbọ́kànlé ẹni tó pe rẹ̀ lọ́rẹ̀ẹ́. Awítá ìwé wọn láwọn ní Kẹ́hìndé, mi ní Táyé, mi mọ ibi tí DNA mi àti wèrè ti tán. Ẹ jẹ́ ń dákẹ́, ẹ jẹ́ ká bọ́ ságbàmì ètò. Ẹ jẹ́ bá mi share live videos yìí, mo fẹ́ play voice note bàbá mi kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin pásítọ̀ tí n bá ti wá bá, torí màá kàn sí yín. Mo fi títóbi Elédùmarè bẹ̀ yín. I am not interested in dragging anybody, but if your victims are demanding for something, it is important to negotiate with them, not even me. Mo sọ ti GO tí mo gbé fídíò sókè pé ẹ bá ń wá contact bàbá ẹ̀. Ìjọ tí mo kọ́kọ́ máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀, wọ́n ní kí secretary àwọn ọmọ relate pẹ̀lú mi. Mo wá ní ẹjọ́ sá, kẹ́ ẹ tó sọ pé kí secretary kan take over, ṣé ẹ wà on your own báyìí, ṣe ní privacy? Wọn ni ẹ. Mo ní ẹ kọ́kọ́ gbọ́ voice note kékeré mi délì tí bàbá yẹn gbọ́ in tí mo jù sí wọn. I am telling you the truth, I am telling you the immediately náà lé secretary bọ́ta nínú ọ́fíìsì. Bàbá yẹn dẹ́ káwọ́ sókè. It is not what I be coming on pé bàbá yẹn tún ṣe nǹkan kan kìíní kan. Mo dẹ̀ sọ fún wọn gbà tán láwọn fẹ́ máa fún foundation mi ló. Mo ní mi need the foundation money, torí wípé tán bá tún gbé case yín wá, kí n lè lẹ́nu ọ̀rọ̀. Inú mi dẹ̀ dùn pé wọ́n gbé case wọn wá. Ìtí wọ́n tẹ̀ tún wá gbé wá lórí bàbá yẹn tún le, ó le ju ti tẹ́lẹ̀ lọ. To whom much is given, much is expected ní gbogbo yín sọ náà. Mi ì gbé Bible láti fi parọ́ fún yàn, mi ì gbé Quran láti fi parọ́ fún yàn, mi ì lu ọ̀pẹ̀lẹ̀ rí, mi ì mọ bọ́n ṣe ń lò ó. Mò ń ṣiṣẹ́ ọwọ́ mi ní tó obìnrin tí n bá lọ bá lè nísìnyìí pé ọmọ àfa ọ̀, bóyá obìnrin yẹn gan wá bá mi, which is not a new thing. Ìwọ ọkùnrin tóbìnrin bá wá ń bá tó wá fi wí pé bóyá nǹkan bàbàrà ni, immaturity ló ń ṣe ẹ́. To us, it is a normal thing. What is good for the goose is good for the gander. I respect them. A dẹ̀ máa wà ní friend zone ní pé ah, kò lè ṣẹlẹ̀ bọ̀, já máa ṣeré, já máa ṣọ̀rẹ́ wa lọ ni. Ìta bá dẹ̀ wò pé ah, ọmọ ẹ̀ náà dẹ̀ gbé sẹ́ńgẹ́jẹ́ kaná díẹ̀ and everything, owó mi ni máa ná náà. Tí n bá ní mo travel lọ bá obìnrin tó lórí burúkú nìyí ni. Nígbà tí èpè bóyá mo wá sínú inbox ẹnìkan kan pé mo fẹ́ lọ ṣe ṣìnà bì kan, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní, ẹ fún mi ní, ẹ fún mi, ẹ yá mi lówó, ẹ fún mi lówó. Tẹ́yìn olórí burúkú wá wà. After all, èyí tẹ́yìn gbé Bible náà, wọ́n àwọn tó ń sọ̀rọ̀ yín náà tẹ́jọ lẹ̀dí àpòpọ̀ náà ló ń sọ fún wa wípé ìyàwó obìnrin méje, ọmọ méje lẹ́ni.
So how do you now think you have the moral justification to be spreading pé mo bóbìnrin sọ̀rọ̀, mo ń bóbìnrin rìn? Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé lórí burúkú ni yín nìyẹn náà. Àníṣe mo fẹ́ dákẹ́, mi ìfẹ́ sọ kankan. Ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Wọ́n doctor voice yìí náà ni o. Ẹ̀yin kan bá ráwọn ọmọ tí mò ń bá rò bá tiẹ̀ ní nǹkan kan intimacy, tẹ́ bá ráwọn ọmọ tí mò ń bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé wọ́n ní ọpọlọ lórí, kì í ṣe level yín náà. Tó bá jẹ́ pé bóyá nǹkan tó ń fún yín ní inferiority complex nìyẹn, if you cannot deal with inferiority complex, go and kpai now or totally stay away from me, because èmi ò ní bẹ́ẹ̀ ṣe competition. Kíní àbínibí ni ó yàtọ̀ sábílítì. Débi wípé lórí burúkú yín tún sọ wípé iye tí mò ń gbà lọ́dún lélẹ̀. Látijọ́ tí mo ti ń gba ìyẹn lọ́dún, ta ni mo wá sunkún bá rí pé mo nídìí owó? Number one. Number two, ta ni mo wá bá rí wípé ó kù díẹ̀ káàtó fẹ́ bí mi? Ẹ̀yin olùṣe ọmọ ọ̀ràn kíran yìí. Bóyá díẹ̀ ní míì tí ló fà á tí ìyá mi inú yín ò ṣe dúró pẹ́ láyé. Ẹ̀yin olùṣe rádaràda yìí.
Ẹ̀rọ olúwa mi, olúwa mi, ẹ̀rọ.
Mo ti gbọ́ jàre.
Ẹ̀rọ.
Pásítọ̀ ẹ̀fọ́.
Ẹ̀rọ olúwa mi.
Ẹ jẹ́ bá wa ṣe díẹ̀díẹ̀ o.
Mo ti gbọ́ jàre, ilé aláyọ̀. Ó yá, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jẹ́ ká gbọ́ àwọn voice note yìí, kẹ́ ẹ tún gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Mo doctor voice yìí náà ni.
Good morning, sir. Ẹ káàárọ̀ sir, Mr. Rotimi Daniel. Àkójúmọ́ sir. Ẹ ṣé ọjọ́. Ẹ má bínú pó pẹ́ kí n tó sọ nǹkan tí mo ní mo fẹ́ sọ yìí. Mo gbìyànjú láti wá ààyè ni. Ni mo fi mo rò pé tí n bá ní kí n máa ṣe níbi táriwo wà. Then
Ẹ jọ̀ọ́, ẹ má bínú kí n tó. Mo mọ̀ pé èèyàn kan bíi méjì mẹ́ta wà níbí tó yẹ pé fúnra wọn náà gbé case wá fún mi, tó jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe sá fẹ́kù lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe má fẹ́ yẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí mo dẹ̀ mọ̀ pé oògùn ló máa pa gbogbo wọn. Ṣùgbọ́n tí n bá tún wá rò pé kóògùn ó pa wọ́n tàbí kán gbọ́mọ gbìn, mi ì rò dáadáa, torí wọ́n ní pé àgbà máa ń fi yèdénú ni. Torí wípé gbogbo nǹkan tí mo nílé ní láti lè ja ìjà kan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, torí gbogbo àwọn voice note tírú àwọn ẹni báyìí fún mi ni ló jẹ́ kí n lè defend case mi. So mi ní jẹ́ kóògùn ó pa yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe sáfẹ́yẹ tán rí yín níbi tán ti ń sọ̀rọ̀ RDF níbàjẹ́ tẹ̀lẹ̀ ṣe ń wá sórí péjì mi, ìyẹn nìkan ló máa jẹ́ kẹ́ ẹ gbọ́mọ gbìn, torí wípé kì í ṣe dandan kéèyàn méjì bára wọn ṣe. If what I'm doing is not okay by you, you can block me, but o ò lè máa ṣe kú ṣe sáfẹ́yẹ kó máa ṣe má fẹ́ kú. Ìwọ ló máa gbé ọ̀rọ̀ wá fún mi, o gbé case wá fún mi tí mo dẹ̀ ní gbogbo voice note àti chat wa lọ́wọ́. How did I miss the fact that pé bóyá owó gan lẹ́yìn gan ṣe gbé case yẹn wá fún mi, tí motive tèmi dẹ̀ yàtọ̀ sí titi yín? That yes, I might help the man to collect some money, but I am not interested in that money. I want the matter to be exposed. Mi ìdẹ̀ ṣe nílànà bẹ́ẹ̀ ṣe fẹ́, torí pé trust nǹkan tí mò ń ṣe, ẹmọ tí mò ń ṣe lẹ ṣe gbé case yẹn wá fún mi. So the money aspect shouldn't be your priority. Ìwọ tó ń ṣerú àbàjẹ́ bẹ́ẹ̀, àfi kó lọ túbà o. Ó mọ́ra ẹ̀, mo ti rí ẹ pé wà ń bíbà ẹ̀, mi ní dárúkọ ẹ, àfi kó lọ túbà, torí wípé ńgbà tí ẹ̀san yẹn bá bẹ̀rẹ̀ báyìí, mi ì rí babaláwo, mi ì rí oníṣègùn, mi ì rí pásítọ̀, mi ì rí àáfàá tó lè bá yín wò. Torí kíni? Torí àdàbí ni, torí jẹ́jẹ́ mi ni mo jókòó tẹ́ fi wò pé arákùnrin ẹ̀jẹ̀ àlọ́ba. Inú mi dẹ̀dùn pé ìwọ̀n kankan, in fact, the Apostolic Church kan lẹ́kọ̀ọ́ tí headquarters wọn tóbi dáadáa, wọ́n gbé case yẹn wá fún mi. Lẹ́yìn ìgbà tí lady yẹn fún mi ní gbogbo evidences tán, bí ibi tí wọ́n fi ṣe media house ṣe jóná, bẹ́ẹ̀ fífi ń ṣe rí, after ìgbà tó sọ tán, tó fún mi evidence, tó fún mi láwọn pictures, ló sọ fún mi pọ́nmù òun sì kí ó ní the operation. Mo ní kí ni kí n ṣe sí ẹ, pé kí n help mu. Ṣé torí ẹ̀ ló ṣe mú story wá fún mi? Tó bá yẹ máa ní pé mò ń fowó ra story. Mo block ẹ̀ off ni, mi ì dá lóhùn mọ́, because mi ì mọ bí tí tẹ́ ẹ bá rí evidence ẹyọ kan báyìí, ẹyọ kan péré ni mo pè é.
Thank you so much látọ̀. Tẹ́ ẹ bá rí evidence ẹyọ kan pé mò ń fi owó, mò ń san owó fún èèyàn pé kí wọ́n wá sọ story fún mi, ládùúrú story, ládùúrú voice note tó wà lẹ́ẹ̀tí mi tí mo bí mo fẹ́ ṣe lórí fóònù márùn-ún. And you people will go out there pé èmi Rotimi Daniels ń doctor àtẹni tí àbí tẹ́ ẹ ti ṣègbìmọ̀ ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ sọ láti èní lọ, ẹ̀ tún láyọ̀ mọ́ láyé. Bẹ́ẹ̀ bá tẹ́ ẹ bá rẹ́rìn ọjọ́ kan, ẹ fi ọjọ́ 10 sunkún ni lórí àdàbí náà ni. Lára àwọn tó ní mò ń doctor voice note, wọ́n ní a lot, wọ́n ní so many of the voice note lọ́wọ́ tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Wọ́n ní so many of the voice notes láì mọ̀ wípé gbogbo aláǹgbá danú délẹ̀ lóòótọ́, àmọ́ etí ní run. Tí n bá wá wà ní the same place pẹ̀lú irú àwọn báyìí, wọ́n á ti fún mi lóògùn jẹ náà. Tá a bá dàrẹ́ rẹ́ ní kankan tí owó exchange and tó gba owó lórí case tó ń lọ lọ́wọ́ yìí, ikú máa pa gbogbo yín tọmọtọmọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.